Hey, ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin olùfẹ́ Justice for Mohbad, ó tún ti ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ bàbá Mohbad ni o. Ọ̀rọ̀ bàbá Mohbad yìí kò wá yé mi mọ́ o. Wàláì, tí n bá sọ pé ó yé mi, bàbá ńlá irọ́ ni mo pa. Ọ̀rọ̀ bàbá Mohbad kò yé mi mọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ bá mi baralẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má skip ẹ. Mo fẹ́ kẹ́ ẹ bá mi baralẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ wá bá mi fi sí abẹ́ comment section. Ẹ jọ̀ọ́, ta ni bàbá Mohbad ń bá wí? Èpè rabandẹrabandẹ tí bàbá Mohbad ń ṣe yìí, ẹ jọ̀ọ́, ta ló ń ṣe fún? Mi ò fẹ́ lọ jìnnà, mi ò fẹ́ lọ jìnnà, mi ò fẹ́ lọ jìnnà kí n tó sọ nǹkan tó wà lọ́kàn ti tèmi. Mi ò fẹ́ lọ jìnnà. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ díẹ̀ nínú nǹkan tí bàbá Mohbad sọ náà.
Ẹni tó bá gbọ́ fá dáadáa, ẹni tó bá ti ń sòótọ́, òótọ́ ọ̀rọ̀ kò kí máa kọsẹ̀ létí.
Ẹ máa gbọ́ o.
Tí ó bá jẹ́ pé ẹni tó gbọ́ òótọ́ dání, kò dìgbà tó bẹ̀rẹ̀ sí ń ka ìwé, torí òtítọ́ yẹn ó máa padà sọ́ra ẹ̀. Mo ti sọ nínú sermon mi ní àná tí mo rè ready àti bá yín sọ náà wípé tó bá di ìgbà ìkẹyìn tí justice for Mohbad bá fẹ́ jáde, oríṣiríṣi afúnnu ènìyàn ló máa jáde. Ṣé ẹ̀yin ò gbọ́ nípa ẹnìkan tó sọ pé igi ewédú ló ń gbà? Ẹ máa nù tẹ̀. Ìgbà tó ṣe igi ewédú yẹn, ta ló bu ọbẹ̀ ẹ̀ fún? Ẹ listen sí mi o.
And listen.
Òwe lọ̀rọ̀ Jésù o. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bàbá ti di Jésù báyìí o.
Ẹnikẹ́ni tó bá fi orúkọ Mohbad gbowó, mi ò ní kó má gbà á o. Aláàánú ni Mohbad o. Irú èèyàn tó jẹ́ nìyẹn o. Ṣùgbọ́n tí Yorùbá bá gba irú owó yẹn, ó lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í o. Ẹ lọ́ mà.
Ṣé ń gbọ́ o?
Ẹni yẹn, ọ̀fọ̀ máa ṣẹlẹ̀ ilé wọn. Torí wípé mi ò ní kẹ́nikẹ́ni má gbowó, ṣùgbọ́n tó bá parọ́ tó fi ń gbowó àwọn ènìyàn, ọ̀run máa da fẹ́ nìyẹn o.
Ṣé ń gbọ́?
Àdàbí tó bá gbé mo purọ́ fẹ́nikẹ́ni, òótọ́ lẹ máa bá lẹ́nu mi. Ìwọ tó sọ pé orí 3 seconds, ó ní o fún mi ní evidence, ó ní o fún mi nọ́mbà, ó ní o fún mi nọ́mbà ọ̀gá ọlọ́pàá. Kí ló máa pe ọ̀gá ọlọ́pàá? Ṣé mi mo fẹ́ invite ọ̀gá ọlọ́pàá? Àbọ̀ ló fẹ́ invite mi?
Ṣé ń gbọ́?
Nọ́mbà tó fún mi, ọ̀gá ọlọ́pàá ló ní nọ́mbà o, èmi ò gbé o. Tó ebi tó bá ti rí àwọn evidence tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out. Ẹ get mi? Torí olódodo máa ń láyà ni. Ṣé mi kọ́ ló sọ fún òun ní frame jù mí lọ? Ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé o ò ní frame tó mi.
Ṣé ẹ gbọ́ bàbá Mohbad mẹ́rin? Mo tún sì máa play voice yẹn fún yín dáadáa o. Mo sì máa play voice yẹn fún yín dáadáa. Mo kò fẹ́ yànnà náà ọ̀rọ̀ kékeré kan láàrin yẹn ni. Ẹ gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ. Ẹ gbọ́, ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bá a ṣe máa ń pa lówe, àwọn àgbà bọ̀ wọ́n lẹ́ni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe láńkáláńká lọ́ọ́ bá lábẹ́ èèyàn. Ẹ gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ pé tó bá ní evidence tó fi go against àwọn, kó wá sọ. Evidence pọ̀ tí Yomi Fabiyi ti sọ tó dẹ̀ go against bàbá Mohbad. Tá a bá fẹ́ máa tú, wàláì, bàbá Mohbad máa jẹ̀bi gan. Ọlọ́run, wọ́n máa jẹ̀bi gan. Ok, èèyàn send nọ́mbà ọ̀gá ọlọ́pàá sí ẹ lórí ìwádìí ọmọ ẹ̀ tó ń wá pé a fẹ́ mọ orúkú tó pa. Ó dẹ̀ confirm pé nọ́mbà ọ̀gá ọlọ́pàá ní lóòótọ́, but ìwọ ò pé o. Ẹ jọ, nílẹ̀ Yorùbá, wọ́n lẹ́ni tẹ́gùn bá gún lẹ́sẹ̀, ṣe bóun ló máa ń ṣe láńkáláńká lọ́ọ́ bá lábẹ́? Ṣé ọ̀gá ọlọ́pàá ní kó wá pè é ni? Gbogbo ẹni lólùfẹ́ tó ń wo ìkànnì, ẹ jọ, ẹ bá mi fi ọkàn yín hàn sábẹ́ comment section. Ṣé ọ̀gá ọlọ́pàá ló yẹ kó pe bàbá Mohbad, àbí bàbá Mohbad ló yẹ kó pe ọ̀gá ọlọ́pàá? Ó wá ní tí Yomi bá ní evidence tó lè fi back ẹ pé o ṣe nǹkan tí kò dáa, kó wá sọ. Number one evidence. O tún sọ wípé sórí ẹ, wọ́n ní èèyàn kan sọ pé òun rí 3 minutes video. Níbo ló ti rí? Níbo evidence wà? Ṣé gbogbo the whole Nigeria, even má jẹ́ kí n sọ pé the whole Nigeria, the whole world, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tí nǹkan yẹn ṣẹlẹ̀, wọ́n mọ̀ gbà tí nǹkan yẹn ṣẹlẹ̀.
Ṣé kò rí ló drag Àdúrà? This same Yomi Fabiyi ló send nọ́mbà ẹni tó fẹ́ fún wọn ní CCTV camera tó fẹ́ fi mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad. This same Yomi yìí ló fún bàbá Mohbad. Ṣùgbọ́n in case o, mo lè lọ kí n má dé o, ṣe rí nọ́mbà yìí o, òun lẹni tó fẹ́ fún mi ní CCTV camera yẹn o. Ṣùgbọ́n in case mi ò mọ trap tó ti dẹ́lẹ̀ fún mi o, bí mo ṣe ń wojú ọ̀rọ̀ yìí, ó dàbí ẹni pé ojú ilẹ̀ ò fẹ́ rọgbọ o. Jọ, tí n bá ti lọ, tí n bá ti padà, nọ́mbà yìí ni kẹ́ ẹ hold o. Bẹ́ẹ̀ ni yẹn dẹ̀ ṣe ń bọ̀ lọ́kàn Yomi dẹ̀ pé bàbá pé, "Bàbá, ẹni yẹn ti ń bọ̀ o, mo máa send nọ́mbà ẹ̀ sí yín sí yìí o, ṣùgbọ́n in case tí n bá ti lọ, tí n bá ti dé o." Ó kù díẹ̀ káwọn ẹni yẹn pàdé ara wọn ni wọ́n dẹ̀ pé ẹni tó ń bọ̀ wá fún Yomi ní information yẹn. Báwo ni wọ́n ṣe mọ̀ àwọn tó ń threaten ẹni yẹn? Báwo ni nọ́mbà yẹn ṣe dọ́dọ́wọ́ wọn tó fi ń threaten ẹni yẹn? Bàbá dẹ̀ ní Yomi Fabiyi send information sí. Ṣé ti rí i pé ọ̀rọ̀ yẹn, táwọn kan bá sọ pé bàbá ò wá justice, ṣé wọ́n rí sọ? Ẹ wo bí, ẹ jẹ́ ká tún gbọ́ síwájú sí i.
Case tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out.
Ṣé ń gbọ́?
Ẹ get mi?
Evidence tó pọ̀.
Torí olódodo máa ń láyà ni. Ṣé ẹ fún ọmọ sọ fún òun ní frame jù mí lọ? Ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé
Can you imagine?
O ò ní frame tó mi.
Can you imagine?
All over the world mo ti ní frame dé.
All over the world.
Kọjá Nàìjíríà. Jẹ́ tí mò ń bá wí.
A ti mọ̀.
Àwọn afúnnu nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́tọ̀ ni wọ́n o.
A ti mọ̀.
A mọ̀ wọ́n.
Ìkan ló lóun gba igi ewédú, gbogbo igi ewédú tó gbà, ọbẹ̀ tó sè. Àti kọfí ṣé wọ́n gbogbo ẹ̀ fún yín? Àti kọfí.
Kọfí náà ni.
Sà.
Ẹ̀dá tó gbọ́dọ̀ lọ́wọ́ wọn.
Ẹ wá
Mo tún wá sọ, mo sọ, mo sọ, mo sọ ní ìgbà ìgbà pé ẹnikẹ́ni tó bá gbowó Mohbad, tó bá lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun ti. Àdàbí tó bá pé mo parọ́ mẹ́nikẹ́ni. Àdàbí tó bá jẹ́ pé èmi náà wá fi ikú ọmọ yìí, mo fi ń dà àwọn èèyàn láàmú. Tí n bá parọ́ fún yín, mo fi ikú Mohbad dà yín láàmú ni, tí mi lè gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Òfòònù tí wọ́n gbé dání. Ọjọ́ kejì ọjà, wọ́n sọ̀rọ̀ kan níjọ́ sí, bàbá yìí ò wá justice. Fíìmù tó ti kọjá ni. Ẹ get mi mà?
Ṣé ń gbọ́ o?
Because wọ́n dárúkọ ọ̀gbẹ́ni kan bẹ̀. Wọ́n ní ẹni tẹ́ ẹ dárúkọ yìí, ó fà èyí rẹ̀ tí ọmọ yìí ti kúrò lọ́dọ̀ Mohbad kí Mohbad tó kú. I said it, but àwọn tí ò fẹ́ gbóòótọ́, wọ́n ní bàbá defend Somo. Mo defend Somo, mi ò defend Àdúrà. Tó bá yẹ pé nítorí ẹ̀ pé àwọn tó rí ẹ̀ pé ló ń gbọ́rọ̀, ṣé ẹni tó ń sọ̀rọ̀ kí n tó bọ́ sí live láti máa sọ̀rọ̀ yìí, ó dàbí pé ó ń kọ ìwé kan ní àyà mi. Ohun tí ẹ bá gbọ́ lẹ́nu ọkùnrin yẹn, Ọlọ́run tó dá mi gbọ́, òtítọ́ ọ̀rọ̀ ni.
Good. Ṣé gbogbo yín ti gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ bẹ́ẹ̀ yẹn? Ok, ẹ jẹ́ kí n wá yànnàná ọ̀rọ̀ yẹn fún yín. Now, bàbá Mohbad sọ wípé Yomi Fabiyi sọ pé òun ní fame jù wọ́n lọ. Àwọn ayé ti jẹ́ kó yé wípé àwọn ní fame ju Yomi Fabiyi lọ. Kódà àwọn ní fame dé London, àwọn ní fame dé Amẹ́ríkà. Yomi Fabiyi ò ní fame kọjá Nàìjíríà. Ẹ jọ, láàárín èmi àti yín, mo mọ̀ pé ọlọ́gbọ́n wà nù, ọlọ́gbọ́n òun ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, olóye òun ní gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì, onílàákàyè òun ní gbogbo yín. Ẹ jọ, láàárín èmi àti yín, ṣẹ́ni tó bá ń wá justice ṣó máa ń sọ nǹkan báyìí jáde? Ṣé ọ̀rọ̀ fame or no fame, ṣé òun là ń sọ nínú justice yìí? Ibi tẹ́ ti máa mọ̀ wípé bàbá Mohbad, ọ̀rọ̀ wọn ti ní k-leg. Now, ẹ wá gbọ́, wọ́n tún wá mention statement kan wípé wọ́n ní Yomi Fabiyi sọ pé òun rí èèyàn kan nínú fídíò yẹn, pé àwọn guide ẹni yẹn, pé ẹni yẹn kọ́, ẹni yẹn ò sí ń bẹ̀, pé ẹni yẹn ti kúrò lọ́dọ̀ Mohbad more than one year. Ẹ jọ, Yomi Fabiyi ò tí ì dárúkọ ẹni yẹn o. Kí Wùnmí Àṣànà Apọkọjáyé kó tó bẹ́ síta fúnrara Wùnmí ló dárúkọ Sòmó. Fúnrara Wùnmí ló dárúkọ Sòmó pé Sòmó ló wà nù fídíò táwọn jọ wà nínú ilé. Bàbá Mohbad dẹ̀ ṣì ń deny pé ó ti lé lọ́dún kan tí Sòmó ti lọ. So gbogbo ìgbà tí Sòmó bá wá sílé Mohbad, ó wá ń kọ lẹ́tà pé Ẹ̀yin lẹ confirm pé Somo is a best friend sí Mohbad. Ẹni Mohbad ló ń ṣe gbà kan, ló ń tọ́jú ẹ̀, ló ń ṣe kinní kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ yẹn. Army ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mohbad ló ní kó kó l'army, kó wá join ní wọn, whatever, whatever, whatever. Ẹ dẹ̀ claim pé best friend Mohbad ni. Ẹ dẹ̀ sọ pé ó ti kó lọ́dọ̀ Mohbad, ó fáwọn á ń yí ẹ̀ kí Mohbad tó jáde láyé. Wùnmí, ìyàwó Mohbad, tán dẹ̀ jọ ń sùn, tọ́jọ́ ń jí lójoojúmọ́. Yomi ò tí dárúkọ, kò tí dárúkọ Somo. Ó kàn sọ wípé ẹnì kẹta, and ó dẹ̀ jẹ́ military personnel. Yomi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Wùnmí fúnra rẹ̀ ló jáde tó confirm pé Somo òun ni Yomi ń sọ. Yomi ní thank God, ó ti fẹ́fẹ́ nu ara ẹ̀ sọ. Bàbá Mohbad dem deny pé Somo ó ti kó lọ́dọ̀ Mohbad ó fa èyí ẹ̀. Ẹjọ́, níbo ni bàbá Mohbad ń gbé? Níbo ni Mohbad ń gbé? Ṣé gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad tó ń wá, tó ń lọ, tó ń wá, tó ń lọ, ṣé gbogbo wọn ni bàbá Mohbad mọ̀? Àwọn àníyẹn ṣáwọn àwa máa support Somo, àwọn wa fi àdúrà sílẹ̀. Ọ̀rọ̀ bàbá Mohbad sí àló ti ní kélẹ̀gì nínú, ọ̀rọ̀ yẹn ti ní kélẹ̀gì nínú. Ẹ gbọ́ Kọfí tó ń dárúkọ nínú interview yẹn tí wọ́n jọ ń sọ̀rọ̀ yẹn, ó dàbẹ́ nípa wọn tó ń tì wọ́n nìyẹn. Ó dàbẹ́ nípa wọn tó ń ti bàbá Mohbad nìyẹn, tó ń bàbá Mohbad sòtọ̀rọ̀, àwọn tó ń ti bàbá Mohbad nìyẹn. Ẹ jọ, ṣé kò ti hàn pé Yomi Fábíyì ni àwọn ń bá wí? Àwọn kan dẹ̀ tún jáde ń sìn pé ṣé bàbá ò dárúkọ Yomi Fábíyì? Ṣèbí kò sọ wípé Yomi Fábíyì lòun bá wí? Bàbá kan ń ṣépè tiẹ̀ ni. Ẹ jọ, mo tó wá fẹ́ bí yín ní nǹkan kan. Gbogbo ojú tó ń wò mí, torí mo mọ̀ pé ọlọ́gbọ́n ni gbogbo yín, olóye ni yín, onílàákàyè ni yín bákan náà. Ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Ẹ share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe sí fídíò yìí kí gbogbo àjọ máa jẹ ìgbádùn ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, òṣùbà yín ni. Ẹ ò ní rí òun gbé sọnù bí òṣèbí ọmọ. Ọwọ́ tẹ́ ẹ fi tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ìbéèrè mi ni wípé, ṣé lótìtọ́ àti lódodo, torí pé èmi ò mọ bàbá Mohbad, justice ló jẹ́ kí n mọ bàbá Mohbad, but àwọn tó mọ bàbá Mohbad, wọ́n ní pásítọ̀ ni wọ́n, wòlíì ni wọ́n, evangelist ni wọ́n, whatever tó bá nǹkan jẹ́ ń bẹ̀. Ẹ jọ, ṣó tọ́ sí ẹni tá à ń pè ní òjíṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, agbẹnusọ fún Ọlọ́run, ṣó tọ́ sí irú ẹni bẹ́ẹ̀ kó máa ṣe irú èpè tí bàbá Mohbad ń ṣe yẹn? Ẹ jẹ́ ká gbàgbé wípé ẹni tó ń jà fún justice ọmọ ẹ̀gbọ́n ló tiẹ̀ ń bá wí. Neutral level, on normal ground, ṣó tọ́ sí bàbá Mohbad kó máa ṣe ìpè lẹ́nu ẹni tá a mọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run, agbẹnusọ fọlọ́run? Ṣó tọ́ sí? How much more ẹni tó ń fight fún justice ọmọ ẹ̀? Ẹgbẹ́ bàbá Mohbad ṣe ń sọ bẹ́ẹ̀ pé Yomi Fabiyi send nọ́mbà sáwọn lóòótọ́ o, nọ́mbà ọ̀gá ọlọ́pàá dẹ̀ ní lóòótọ́ o. Ṣáwọn nìkan wọ́n wá invite ọ̀gá ọlọ́pàá nàbí ọ̀gá ọlọ́pàá ló fẹ́ invite àwọn? Àwọn ò pé o, àwọn ò tiẹ̀ pé. Ẹjọ́, ṣó make sense? Ṣó make sense? Àwọn àgbà bọ̀ wọ́n lẹ́ni tẹ́gùn bá gún lẹ́sẹ̀, ṣé bóun ló ń ṣe láńkáláńká lọ bá lábẹ́? Yomi tó ń fight fún ọmọ yín, Yomi ò máa jókòó sílé kó ní fight máa dán. Òun ló máa lọ ń bá wọn ọlọ́pàá káàkiri, òun ló máa ń tójú bọlé káàkiri, òun ló máa ń gather àwọn èèyàn jọ fún protest. Tó bá jókòó sílé ni, ṣé gbogbo àwọn nǹkan yẹn ṣó máa jọ? Wọ́n wá send nọ́mbà ọ̀gá ọlọ́pàá sí. Ṣẹ́yìn ò ti mọ̀ pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ pe ọ̀gá ọlọ́pàá? Ẹ jọ, ẹ̀yin lólùfẹ́ mi tó ń wò mí, ẹ jọ, ẹ bá mi fi sábẹ́ comment section yín. Ìbéèrè ni, nínú bàbá àtọ̀gá ọlọ́pàá, Yomi send nọ́mbà sí bàbá, bàbá wa ní àwọn ò pe ọ̀gá ọlọ́pàá o. Ìbéèrè mi wà lélẹ́yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sọ under comment section. Ṣé ọ̀gá ọlọ́pàá ló yẹ kó pe bàbá ni, àbí bàbá ló yẹ kó pe ọ̀gá ọlọ́pàá? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi fi ìbéèrè yẹn sábẹ́ comment section. Bóyá tí fídíò yìí bá dé ọ̀dọ̀ bàbá, bóyá àwọn náà lè rí wípé ọ̀rọ̀ katakata náà wọ́n ń sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ jágajàga náà wọ́n ń sọ jáde lẹ́nu. Bóyá àwọn Kọfí tó ń dárúkọ tọ́jọ́ ń ṣe ìpàdé, bóyá wọn ni wọ́n ń ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu, bóyá wọn dẹ̀ ni wọ́n ń kọ́ wọn ní gbogbo ìwà tí wọ́n ń hù yìí. Bàbá, ẹ ti dàgbà tó gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí lọ.
Ọlọ́run ló ní kó má jẹ́ wípé ẹ̀yin gangan là ń jà fún. Mohbad ọmọ yín là ń jà fún, ara wa là ń jà fún, torí ìjà tá à ń jà, ìjà pé a ò fẹ́ rú ikú báyìí mọ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn tó ń mú wa sí bí ẹdìyẹ, tó ń mú wa pa bí ẹdìyẹ, a fẹ́ gbára wa kó lọ́wọ́ wọn. Òun níjà tá à ń jà yìí. If not so, gbogbo ìwà tẹ́ ń hu yìí, Ọlọ́run bá yín ṣe tí ẹ̀ hùwà báyìí láti lẹ̀. Tó bá yẹ kí báyìí lẹ̀ ṣe ń hùwà láti lẹ̀ ni, ṣe rò pé àwọn èèyàn á tẹ̀lé yín ni? Àwọn èèyàn ò ní tẹ̀lé yín. But Ọlọ́run bá yín ṣe tó yẹ pé justice ó ti wọ everybody lára to step back, kò yí sí mọ́. Tó bá yẹ pé from beginning lẹ lọ sọ ọ̀rọ̀ báyìí ní ẹnu, wàláì, mi ò pẹ́ máa rẹ́ni tẹ̀lé yín àtọ̀. Gbogbo àwọn èèyàn ń jà fún yín. Ẹni tó wá ń ṣe kò kárí kíní yẹn, òun lè wá ń ṣe ìpè fún, ó ń gbowó, ó ń fòkú Mohbad gbowó. Ẹ̀yin gan fún ara yín, ẹ ṣe ìpèsè pé lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun kọ́ ló sọ yín di celebrity tẹ́ ń pera yín lẹ́ni. Ta ló mọ èkó lóyún lọ́yọ̀ọ́? Òótọ́, ẹ̀yin lẹ bí Mohbad. Òótọ́, ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ lé lórí. Òótọ́, ẹ̀yin lẹ lé okòdì yín tẹ́ fi báyẹ̀ lájọṣepọ̀, tẹ́ fi bí sáyé. But ó níbi tẹ́ ẹ ní right lórí ẹ̀ mọ́. Ẹ jọ, ẹ̀yin lólùfẹ́ mi, tí n bá ṣe mistake, ẹ máa sọ fún mi. Bàbá Mohbad ń bó èèyàn kan pé lóun celebrity, àwọn tí celebrity jùlọ, àwọn celebrity dé London, àwọn celebrity dé America. Ṣé kò ń ṣe òkú Mohbad yìí náà ló sọ yín di celebrity? Àbí ta ló mọ̀ ìtẹ̀tẹ̀lẹ̀ gbogbo tẹ máa ń ṣe interview, kápẹ́ntà lèmi o, kápẹ́ntà lèmi o, nǹkan tí gbogbo àwọn èèyàn mọ̀ yín mọ̀ nìyẹn. Now ẹ̀yin náà ti di celebrity nsìn, ẹ̀ ti ń post. Ṣó tọ́ sí yín lẹ́nu? Ṣó tọ́ sí yín lẹ́nu? Àsìkò yìí kọ́ ló yẹ kẹ́ tẹ̀ máa claim pé nìkan sọ pé òun celebrity jù yín lọ, ẹ̀yin celebrity jù lọ. Ṣó tọ́ sí yín lẹ́nu? And then ìránṣẹ́ Ọlọ́run la pè yín. Ṣó tọ́ sí ìránṣẹ́ Ọlọ́run kó máa ṣe pé? Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, information bàbá Mohbad tí mo gbọ́ ní ẹ̀mú ní mi ò ní ṣaláì máa mọ̀ wá fún yín. Ṣé iná gbé èpè tó ń jáde lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run? Ṣó yẹ bẹ́ẹ̀? That is my question. Ṣó yẹ bẹ́ẹ̀? Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ẹ bẹ̀ ní mo bẹ̀ yín, ẹ bá mi share, kẹ́ni bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ni o. Àwọn èèyàn ti subscribe rẹpẹtẹ tó ṣò wípé wọ́n ń jẹ̀gbádùn ètò yìí. Ẹ̀yin náà, ẹ join ilé aláyọ̀, kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Ẹ bá mi share, ẹ jọ̀ọ́. Mo need the comment yín, ó wà most important. Kódà all those anti-justice, you are welcome to this platform. Ẹ lè bú mi, ẹ lè bú mi, but mo mọ̀ pé njọ́kan njọ́kan òótọ́ ọ̀rọ̀ máa yé yín. Ẹ lè bú mi, I don't mind. Àyè wà fún yín, ẹ fèrè ọkàn yín hàn. Tó bá jẹ́ pé bí ó ṣe wà lọ́kàn tí yín nìyẹn pé nǹkan tí bàbá Mohbad ń ṣe yẹn ó wà òkè, ẹ fi sábẹ́ comment section. But tí kò bá wà òkè, ẹ fi sábẹ́ comment section. Ẹ ṣe gbẹ̀yìn lólùfẹ́ mi. Ẹ àwọn onírè jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad tó fi èpè sẹ́nu. Ire o.